Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Good day, everybody that is watching us all over the world. This is Face TV Africa. My name is Omoba Oyeyemi Lekuti. Ẹ ní bínú, ẹ̀yin tiwa. Ṣe rí, gbogbo ìgbà náà làwọn máa mú kíní wá fún wa, torí ọ̀rọ̀ Nàìjíríà yìí kò lè ṣe ká má sọ in a day, and we have to say it. Àwọn ta ni mo fẹ́ bá sọ̀rọ̀ lénìí? Àwọn tó jẹ́ àwọn ọba aláyé nílẹ̀ Yorùbá, látòrí Àwùjalẹ̀ Ìjẹ̀bú land, Ọọ̀ni of Ifẹ̀, Aláké of Ẹ̀gbá. Aláàfin Ọ̀yọ́ ti kú, torí pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó dé ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ ní time tí ó fẹ́ jáde fún president nígbà yẹn. He went to him. Ó lọ sọ́dọ̀ Àwùjalẹ̀. He went to Ọọ̀ni of Ifẹ̀ palace. He went to Aláké palace. Different palace ló lọ. Now, kí ni nǹkan tí mo ṣe fẹ́ pé àwọn abalayé yìí? Ṣé ẹ rí àwọn ọba ilẹ̀ Yorùbá? Some of you are talking like Ọọ̀ni of Ifẹ̀. Mo máa gbé fídíò Ọọ̀ni of Ifẹ̀ kan wá níbi tó ti bá àwọn government sọ̀rọ̀. I love that man a lot. Sometimes you have to be frank with each other before you can see way, before you can see the truth part, because some people, ẹ má jẹ́ kí n tàn yín, ní country tá a wà yìí, Nàìjíríà ti collapse. Wọ́n ń try láti rebuild ẹ̀ ní. Tinubu try láti rebuild ẹ̀ ní. Bóyá òun kọ́ ló collapse ẹ o, but the reason táwọn èèyàn máa fi sọ pé òun ló collapse ẹ̀ ní wípé ọwọ́ ẹ̀ ló ti bàjẹ́. Ṣé mo kí wọ́n gbé nǹkan sílẹ̀ ẹ̀sìn kan máa kẹ́ kó ti máa ń bàjẹ́ díẹ̀díẹ̀, kó máa bàjẹ́ díẹ̀díẹ̀, kó máa bàjẹ́, kó kọ̀ gbé kó wá jábọ́, ọwọ́ ta nìyẹn? Ọwọ́ ẹnìyẹn náà ni. So bí Tinubu ṣe máa wá tún ṣe, báyìí Tinubu ṣe máa wá tún ṣe, ó di ọwọ́ ẹ̀, because he is the one that beg for the job. But the reason why tí mo fi wá ń pe àwọn ọba aláyé from Ọọ̀ni of Ifẹ̀, Awùjalẹ̀, Aláké and others is this: Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wá sọ́dọ̀ yín nígbà tó contest fún president, and you advise him, you pray for him. What are you kings doing now? Accepted that you ẹ lè máa pè é pé because gbogbo ìgbà náà kọ àwọn ọ̀rọ̀ ẹ̀mí wà. Ẹ máa gbọ́ o, àwọn ọ̀rọ̀ ẹ̀mí wà tí èèyàn kì í sọ ní gbangba, no dispute about that. But in this situation, àwọn tẹ̀yìn ìjọba lé lórí, wọ́n wà nínú ìnira. Báwo ni àwọn tẹ́ ẹ jọba lé lórí ṣe máa mọ̀ wípé ẹ̀ ń bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ nípa wọn, tí ẹ bá jáde kẹ́ ẹ sọ ẹ̀dùn ọkàn àwọn aráàlú yín fún wọn, fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àbí fún Nàìjíríà lápapọ̀? You cannot just come out and say that, oh, ẹ jẹ́ ká ní sùúrù. Sùúrù ni wọ́n ti ní ká ní láti 1960. Sùúrù yẹn ò lè work mọ́ sí, because ó ti wà obvious pé àwọn ìjọba wa, wọ́n kàn fẹ́ máa tàn wá jẹ ni. So ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tẹ́ mọ̀ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wá sọ́dọ̀ yín, á ní pé nǹkan tó ń ṣe, á mọ̀ wípé kò easy, but tẹ́ bá kẹ́nu bò ó, tó bá ṣàṣeyọrí, oríire ilẹ̀ Yorùbá ni àtoríire Nàìjíríà. Now, àwọn kan wà níbì kan tó fẹ́ yẹ kíkiní ìbàjẹ́ mọ́ lọ́wọ́ ṣe, I understand, accepted, but tí ẹ wá fẹ́ kíkiní ìbàjẹ́, ẹ̀yin náà ẹ bọ́ta, kẹ́yìn náà polongo, kẹ́ ẹ sọ, because ẹ polongo ìbò fún gbogbo yín, lẹ jáde tẹ sọ fún aráàlú pé aráàlú, ẹ dìbò fún o. Bíi time tó lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀, ó ṣáà ní nǹkan tó lọ bá Ọọ̀ni of Ifẹ̀ sọ, tọ́ọ̀ni of Ifẹ̀ ṣe prayer fún, tó ṣe gbogbo ẹ̀ fún. Kò sẹ́ni bọ̀ tó gbọ́ gbogbo yẹn gbà yẹn. Now, though Ọọ̀ni of Ifẹ̀ ń jáde ń sọ̀rọ̀, but nǹkan tọ́ọ̀ni of Ifẹ̀ ń ṣe náà ni pé kò nílùú òní fẹ́ kí ìlú ó bàjẹ́. Àmọ́ Ọọ̀ni of Ifẹ̀, ọba aláyé, ha, kábíyèsí o, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìnira yìí pọ̀ fún aráàlú. Àti jẹun ẹlòmíì ó difficult, àti wọ transport ẹlòmíì ó difficult, just because of the policy tí wọ́n bring into the system. We are not saying that they should not introduce new new policy that can change something to positive, accepted, but sir, kábíyèsí, Tí nǹkan bá ti ń di pé ó ti ń ní àwọn aráàlú lára, kó wá way, kó wá another strategy tí kinní yẹn lè fi ro àwọn èèyàn lọ́rùn. This is getting too much. Ẹni tẹ́mi yìí rí tó sọ̀rọ̀ nínú àwọn ọba is Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, kábíyèsí. Òun nìkan ló yìí sọ̀rọ̀. Àwọn ọba tó kù, ká tiẹ̀ sọ wípé Àwùjalẹ̀, Àwùjalẹ̀ ó ti dàgbà, àgbà ti dé, torí gbogbo wa la mọ nǹkan tí máa Àwùjalẹ̀ ṣe ní time àwọn Abacha. Òun ni ó jẹ́ àwọn bold king tó bá Abacha drag in time yẹn. Kò sírú ọba yẹn mọ́ nílẹ̀ Yorùbá mọ́ tó lè gbójúgbóyà sọ̀rọ̀ sí president. Kò sírú ọba yẹn mọ́, to the extent pé wọ́n fẹ́ yọ Àwùjalẹ̀ ní time yẹn. And that is the reason why respect tí Àwùjalẹ̀ of Ìjẹ̀bú-Land yìí ń jẹ nìyẹn, ìyẹn Ọba Adétọ̀nà. I think Ọọ̀ni of Ifẹ̀ tí Ọba Adéyẹyè Ẹnìtàn ti ń gbégbèsè nǹkan bẹ́ẹ̀ yẹn, but bí Ọọ̀ni of Ifẹ̀ ṣe ń ṣe, wọ́n fi diplomacy sí, wọn ò fẹ́ ṣe aráàlú, wọn ò dẹ̀ fẹ́ ṣe kábí ẹ̀ president àtàwọn government, wọ́n fọgbọ́n ṣe. But tí kinní yìí bá ti pọ̀ jù, ẹ jẹ́ ká sojú abẹ níkòó pé à nǹkan tẹ̀ ń ṣe ò dáa, kí ni nǹkan tẹ̀ lè wá ṣe? Màá fẹ́ jẹ́ ká play fídíò tí Ọọ̀ni of Ifẹ̀ tó fi bá àwọn government sọ̀rọ̀, because I love that video, mi ò ní parọ́. But Ọọ̀ni of Ifẹ̀ ò sojú abẹ níkòó. Ọọ̀ni of Ifẹ̀, wọn ò sojú abẹ níkòó, ẹ understand? Wọ́n kàn ń pẹ̀gbẹ́ pẹ̀gbẹ́. Then ẹ mọ̀, wọn ò fẹ́ ṣe bí wọn ò fẹ́ ṣe tọ̀hún. So a gbọ́dọ̀ jókòó ká wò pé okay, báwo ni government wa ṣe fẹ́ da? That's the best way. Ẹ má bínú, fídíò yẹn ni mo ń try láti wá. Ẹ jẹ́ ká gbọ́.
The truth be told, it's a problem of our dear country. Religion, that's where everybody hides. You call on God that you have never seen before, that you will only believe in. You use the name of God to perpetrate all sorts of things. After doing it, you run to churches and mosques and various traditional organizations, and you continue to use the name of supreme being that you have never seen.
Ṣe rí nǹkan tí Ọọ̀ni of Ifẹ̀ ń sọ yìí, àwọn ọba ń ṣe, àwọn religious leader ń ṣe. Ṣe mọ̀ wípé recently EFCC láti máa sọ wípé àwọn tó wà ní the banditry tó ń gbawó fún wọn, they are religious leaders, they are religious leaders. And àwọn billionaires tó ń kówó jẹ ní government, àwọn náà ń sá lọ sọ́dọ̀ àwọn ọba, wọ́n ń kówó fún wọn, wọ́n á gbé mọ́tò fún wọn. Ìdí tí wọn ò ṣe lè sọ̀rọ̀ nìyẹn. Ọ̀rọ̀ yìí bá àwọn ọba wí, gbogbo yín ló bá wí, kò ń ṣe àwọn religious leader nìkan, torí senator á lọ síbẹ̀, nǹkan tó yẹ kó ṣe fáráàlú kò ní ṣe, á ṣe fún ẹnìkan, bóyá àwọn ọba ló máa kọ̀ ra mọ́tò fún, tó bá máa ní à ó ń ṣe dáadáa. Àmì wáyé, torí wípé ó ti ra nǹkan fọ́ba, ó ti ṣe a lot of things fọ́ba, ló jẹ́ kó bá lè sọ nǹkan tó yẹ kó sọ. Writing ló ń sọ, àmọ́ ọ̀rọ̀ yẹn ó bá àwọn náà wí, ó jẹ́ bá àwọn ọba tó kù wí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
God is there, we are here. What are we all doing? We are the problems of this country.
Ẹ̀yin ni o.
We are the problems of actually the mirror that we are showing the youth, because they do believe that nobody is there for them. Nobody is standing for them. So why can't they go into so many immoral acts, Yahoo, Yahoo, and all what have you, a lot of cybercrime, because there is a clear disconnect between the leaders and the led. And truth be told, these are things we need to be talking about. For the chairman of EFCC to come out to say prevention is better than cure, it's about time for us to be talking about it. Not only talking the talk and the normal jamboree we do in Nigeria.
Ṣe rí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n tí chip in sí ibà. Let me tell you one thing, eh? Nǹkan tí Ọọ̀ni of Ifẹ̀ sọ yìí is fact. Àwọn government wa, àwọn billionaires wa, àwọn ọba wa, àwọn tó jẹ́ pé àwọn ló wà tó ń control, òun ni àwọn youth ń wò. Because now, nígbà tí èèyàn kàwé, tó ṣe gbogbo ẹ̀, tó ṣe everything, tó.
Tó ò ríṣẹ́, tó ò rí anything, tó jẹ́ ẹ̀rí èèyàn kan tó jẹ́ pé kò struggle, ó dé councillor, from councillor ó ti lówó, ó ti lówó, ó ti di chairman, from chairman ó ti di senator. Òun náà fẹ́ rò pé jẹ́ kí òun náà wá way láti bọ́ síbẹ̀ náà. And nǹkan tẹ́ ń ṣe, táwọn leaders wa ń ṣe, òun ní àwọn youth yẹn náà ń wò tán, because now ẹ expect pé kí ẹ̀yin máa kówó jẹ, káwọn youth wa máa wò yín, kẹwàá believe pé wọ́n máa débẹ̀, wọ́n máa ṣe dáadáa. The best thing now is all of you to sit down and do the right thing, and do the right thing. Gbogbo àwọn tó jẹ́ billionaires wa, àwọn ọba wa, àwọn government wa, all of them are corrupt. They are very corrupt. I don't understand the reason. Ṣé ẹ fẹ́ kó yìí kúrò láyé ni? Ẹ fẹ́ kó kúrò láyé ni? Kí ni nǹkan tá à ń wá? Ẹ jẹ́ ká tún máa gbọ́ Ọọ̀ni of Ifẹ̀ lọ.
We are known for that. For the last 60 years, we've been talking in this country. What impact have we made? What impact? The truth be told, in this country, we have very bright minds that can turn things around. But let's look at the structure and the system of this country. The structure has a clear flaw, and let us face that flaw.
You have to.
Why should we continue to make governance very, very attractive? Why? We are the one aiding and abetting crime ourselves. Why should you encourage everybody to be the president? It's only one person that will lead us. Why should you encourage everybody to be governors? Why should you continue to create an avenue for all our leaders to be all in all? Lord Almighty, you cannot touch them. The National Assembly leaders, all the senators, all the House of Assembly members, both at the federal level, at the state level. Why? We all look up to them. They come into their various constituencies and they all do so many things. They are like Lord. So an average youth will think that these leaders, for them to be getting away with a lot of things, that means I have to look for quick way to get to the top as well. So the system is actually brewing and brewing corruption. We need to look inwardly. We need to look inwardly in this country and tell ourselves the truth that we are the architect of our problems.
We are.
We are. We just keep talking. We haven't faced that fact that we are the problem of this nation. All of us. All of us. Let us tell ourselves the truth. Let's redesign the fundamental structure of this country. Devolution of powers. Why should we make the president of Nigeria, the governor, presidency so powerful? The EFCC chairman innocently said something here that he will go after the presidency, he will go after the judiciary, he will go after the legislative arm. I will be praying for you. I will be praying for you.
Hello.
I will pray and fast for you. Some people have been there before you. Let's be truthful. How did they end? They try to do some certain things. Maybe they're listening to their leaders and their masters that put them there. I will pray for you. I mean it too. Yorubas will say we need to do more abusari for you.
Ṣé rí, mi ò ní play jù báyìí lọ torí Channels láti gbé. And to be sincere, ọ̀rọ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ sọ yìí, ọ̀rọ̀ tí ó bá làákàyè lọ ni. All of them are part of it, and nǹkan táwọn youth sì ń wò nìyẹn. Even the dollar tó ní problem sìn, àwọn leaders wa ló kọ́kọ́ cause ẹ̀, tí ó jẹ́ pípé ẹ máa ra nǹkan láti fi máa oppress àwọn Nigerians, àwọn tẹ̀ ń govern. Àwọn náà máa wù wọ́n. Táwọn náà bá wá dé stage kan, èyí tó yẹ kó wọ́n patronize nǹkan tó jẹ́ titi wọn, àwọn náà á máa wá foreign products. Bàtí ẹ pé nǹkan tẹ́ ẹ̀ ń rà fáwọn girlfriend yín nìyẹn, nǹkan tẹ́ ẹ̀ ń rà fáwọn ọmọ yín nìyẹn. Àwọn ọmọ yá dé ta, wọn á oppress àwọn tó jẹ́ kó oppress. So they are all part of this problem, and the major thing we can do is to restructure this country. And I think Asiwaju Bola Ahmed Tinubu will try to understand and start doing something about it, because this country is getting worse day by day. So I call on all our kings, ẹ̀yin ọba aláyé ilẹ̀ Yorùbá, ẹ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Thing is getting worse in this country and they have to do something. My name is Lekuchi Oyeyemi. I will not say more than this. Bye.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.